Kí wá iṣẹ́ wo lè wá lè ṣe ẹlẹ́ẹ̀lẹ́ build kinní kan yẹn mo fẹ́ gbọ́ gangan.
Mo fẹ́ build project yẹn ti wà lọ́kàn mi láti bí 3-4 years, but kò sí capacity. Mo fẹ́ build generator tí kò ní lo epo, kò ní lo fuel, kò ní lo diesel, kò ní lo engine oil, kò dẹ̀ ní lo gas, metal fabricate metal.
Ẹ tí lọ́mọ kan láyé?
Lọ́mọ kankan láyé.
Ọmọ yín lè ó má lè máa wò ìlera ẹfẹ.
Mi ò lọ́mọ, mi ò tí ì marry before.
Ẹ
tí fẹ́ yàwó rí.
Mo ṣe báyìí lẹ ti ní obìnrin kan tẹ́lẹ̀.
Àti wed.
Ẹ tí wed.
Àkànjọ wà ní.
Ẹ kàn jọ wà ní. Ẹ bímọ kan rí?
Ìbímọ rí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Jídé Gabriel. Ó jẹ wọ́n tún jẹ́ Gabriel. Ok, daddy yìí ló ń jẹ́ Gabriel, ẹ̀yin lè ń jẹ́ Manuel. Ó yá. Metal fabrication engineer. Kò ní ìfẹ́ kọ́ sí mẹ́gbà àyè wà níbí. Ó yá. 48 years ní. You are 48 years. You are 48 years. You are not married. Kò síyàwó náà. Like, express yourself in English.
There's no wife, no wife, no children.
Ó yá, máa kọ́ ń tẹ̀kọ́ lọ. Ẹ wò, kò tiẹ̀ nídìí kẹ́kọ̀ọ́ mọ́. Kò nídìí, àwọn náà kọ́ ilé yìí, wọ́n kọ́ ilé yìí wá. Bọ̀dá ìwájú kò báyìí. Àwọn náà kọ́ ilé wa. Ṣé kí ní ẹ ṣe kò láìsí jù lẹ́yìn?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn náà kọ́ ilé wa. Ohun tí wọ́n kọ́ yìí ni my name Emmanuel Ọlájídé Gabriel. Èmi wá tiẹ̀ nìkan tún kọ sí bí Muhari kan ti ń kọ́ lóòótọ́. Ọlọ́sẹ̀ evangelism láàárọ̀ yìí ni wọ́n rí wọn. Àṣẹ ti wá church lẹ́ẹ̀kan. Bàbá tó jókòó yìí, what do you say you can do?
I can construct electric generator that will not use fuel, gas, diesel, or engine oil. It is metal to metal.
Can I hear you again?
I want to construct.
Come and sit down here.
I have an experience of constructing a power supply generator. This generator I'm saying will not use fuel, gas, engine oil, or diesel. It is metal to metal.
You have a what? Okay, ó jẹ́ iná kọ́ bì torí òun ló kọ ilé wa. Ó ní name Emmanuel Olújídé Gabriel, age 48 years old, occupation metal fabrication engineer. Ó yá, fúnra yín, ẹ̀ka ń tẹ́ ẹ̀kọ́ síbẹ̀ fúnra yín, fúnra yín, ó yà wò.
By His grace, I have experience of constructing electric power supply. This generator will not use fuel, diesel, or gas. This project is for the world. All my efforts is faultless. No finance. People of God, please help my destiny so I can fulfill the promise of God in my life. Pastor, please assist my glory. Thank you, sir.
Ń tẹ́ ẹ̀kọ́ síbẹ̀ ni ẹ bá ń gbé sáwọn yẹn. Bọ̀dá yìí ló fọwọ́ ara wọn kọ kínní. There are many glory in the world tí wọ́n ń waste dànù.
Yes, sir.
Àwọn ògo pọ̀ nínú ayé tí wọ́n ń ṣòfò.
Yes, sir.
Now, tí ìbá ṣe pé bọ̀dá yìí, tí ìbá ṣe pé a lọ sí evangelism nílùú yẹn, òun wà nílùú tó yẹ pé ẹnikẹ́ni ò tiẹ̀ lè rí ẹ pásítọ̀.
Yes, sir. Wọ́n lè rí wọn.
Ìlú tó ń wà, ẹnikẹ́ni ò tiẹ̀ lè gbọ́n tó ń sọ.
Wọ́n lè gbọ́ nǹkan.
Bá máa ń sọ̀rọ̀ àwọn yẹn mọ̀ ní gáàsì dájọ́.
Yes, sir.
Wọ́n wá kọ̀wé ìwà wọn á ní kó kọ́ fúnra wọn. Òun náà wá tún kọ lọ́wọ́ ẹ. Ẹ wá parí nǹkan nǹkan náà, ẹ parí nǹkan nǹkan náà, ẹ parí nǹkan nǹkan. Mo fẹ́ òbẹ́ yìí lẹ kọ́ fúnra yín.
Kò ní ìdíkà ìwé ẹ tún kọ fúnra yín lọ́nà mi. An experience of constructing electric power supply. This generator will not use a fuel, diesel, gas, or
Engine oil.
Engine oil. Ẹ máa wo writing, àwọn writing, àwọn writing, àwọn tọ́lọ́tọ́ tí ń bá rò ti pẹ́ ni o. It is
It is world project.
It is world project.
It is for the use of all
You know what? You know what? Can I ask you a question?
Yes, sir.
Like, what have you done before? What kind of, like, electric, maybe metal, whatsoever have you done before?
I can use metal to do anything.
Eh?
I can use metal to do anything.
You can use metal to do anything.
Fabricate anything.
You can use metal to do anything, to fabricate anything. Ẹ dìde ná, bó lẹ ṣe múra báyìí? Ta ló fún?
Aṣọ tí mo wọ̀ gan, Àgbàlá Gabriel tí mo wá ń jó nínú ọmọ ni mo ti nígbà tó ń pín aṣọ ibẹ̀ ni mo ti rí eléyìí mú.
So kì í ṣe pé ẹ lásọ gan, ibi ilẹ̀ wa tẹ̀ ti rélè gan mú.
Wọ́n fún mi ní ṣòkòtò yìí níbẹ̀ yẹn náà ni.
Ah.
Bàtà yìí náà ẹnìkan náà ló fi rọ̀ mí.
Ah. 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 Ìkejì dà? Ẹ kọ̀ yín ẹ̀ síbí. Kí ló dé? Sà, báwo lẹ ṣe débàdàn? How come, báwo lẹ ṣe débàdàn?
Àbújá ni mo wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Àbújá ni mo ń gbé tẹ́lẹ̀.
Ẹ́?
Àbújá ni mo ń gbé tẹ́lẹ̀, mo wá níṣẹ́ kan tán fún mi nìbàdàn níbẹ̀. Sọ ìgbà tí mo Bẹ́ẹ̀ ni sà.
Àbújá lẹ ń gbé tẹ́lẹ̀? Ok.
So mo wá níṣẹ́ kan nìbàdàn níbà, ìgbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ṣàwá dúró. Ìgbà tí iṣẹ́ yẹn ti dúró ni confusion ti dé bá ilé ayé mi tí mi understand life mi.
Àbújá lẹ ń gbé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ̀lẹ̀ tí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kò wá ṣiṣẹ́ ń bẹ̀ mọ́lẹ̀ tí wọ́n wá ṣọ́ Ìbàdàn.
Mo níṣẹ́ nìbàdàn, wọ́n wá pè mí láti Àbújá pé kí n wá ṣiṣẹ́ yẹn. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ẹni tó sà níṣẹ́ yẹn, bóyá òun àti àwọn ọ̀gá ẹ̀ ṣáà ní problem. Bí iṣẹ́ yẹn ṣe dúró nìyẹn. Ìgbà yẹn lèmi náà ti lọ mọ́ tí mo ti wà ní Bádékú yẹn.
So ẹ wá wà nìbàdàn bíbà inú Bádékú.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀mí àwọn wòlíì. Ilé ìwé lẹ wá ń gbé ń bẹ̀? Torí ibi tán ti rí láàárọ̀ yìí, wọ́n láàárín àwọn amúgbó, àárín àwọn tán ń mu títán fa sìgá ni.
Mi nílé.
Ìbẹ̀lẹ̀ tó wá ṣe evangelism fún yàbí?
Bẹ́ẹ̀ ni, mi nílé, ibẹ̀ náà ni mo ti ń manage.
Kí lè iṣẹ́ wo lẹ wá ń ṣe láti sọ? Báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu?
Ìgbà mi wà tí mo bá kàn rí àwọn tó ń lọ sí oko, mo lè tẹ̀lé wọn, àwọn lọ bá wọn wú ẹ̀gẹ́, àwọn lọ bá wọn.
Ẹ wá jókòó báyìí. Táwọn èèyàn bá ń lọ oko, ẹ bá wọn lọ orí ògo. Ṣé ìgbà tẹ wà Àbújá ẹ ṣe oko rí? Ẹ ṣe oko rí. Iṣẹ́ wo gẹ́gẹ́ lẹ máa ń ṣe?
Iṣẹ́ welder ni mo ṣe.
Ṣe welder lẹ máa ń ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So ẹ wá mọ̀ nípa metal fabrication.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ wa náà ni.
Ẹlẹ́dàá àti ọ̀run o. Ẹ rògòlò.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ rògòlò.
Àmín Jésù.
Ṣé ẹ fẹ́ yàwó rí ni? Orí ayéfẹ́lẹ́ wa o.
Ogun ayé ò jẹ́ kí n.
Ṣé ẹ fẹ́ yàwó rí ni? Ẹ fẹ́ yàwó rí?
Mo ti fẹ́ ìyàwó kan gbà kan tó fi mí sílẹ̀ tó lọ.
Ṣó bímọ fún yín?
Tó bímọ fún mi.
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wà, ẹ tí ì lọ́mọ kan láyé?
Lọ́mọ kankan láyé.
Ọmọ yín lè ó má lè máa wò ìlera ẹfẹ.
Mi ò lọ́mọ, mi tí ì marry before.
Ẹ
tí fẹ́ yàwó rí.
Ah, mo ṣe báyìí lẹ ti ní obìnrin kan tẹ́lẹ̀.
Àti wed.
Ẹ tí wed.
Àkànjọ wà ní.
Ẹ kàn jọ wà ní. Ẹ bímọ kan rí?
Ìbímọ rí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mi ìbímọ rí.
Ẹ bímọ rí?
Mi ìbímọ rí.
Rárá àti rárá.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ kọ́lé rí?
Ìkọ́lé.
Ẹ kọ́lé rí.
Bẹ́ẹ̀ ni.
So inú Bádékù yẹn, ṣe wá rent ilé síbẹ̀ ni?
Rárá o.
Ẹ rent ilé, bólẹ̀ wá ń sùn?
Ibi tí daddy ti rí nìyẹn náà ni mo
Ẹ gbọ́ bolẹ̀ tí wọ́n ń sùn.
Láàárín àwọn amúgbó kan ni mo ti rí wọn láàárín ogun pọ̀ bẹ́ẹ̀. Wọ́n kàn wà nínú ilé yẹn, ilé kan náà ni gbogbo wọn gbé, wọn mọ tí wọ́n ń ṣayé ara wọn bẹ̀. Ìbẹ̀rẹ̀ àwọn yẹn tí wọ́n ti kọ lẹ́tà yẹn lé mi lọ́wọ́.
Ó dà, ìkílẹ̀ lẹ́ lè ṣe? As in, what do you say you can do? Àwọn èèyàn fẹ́ gbọ́ yín.
Alright.
Bọ̀dá yìí, ó gbóyìnbó, ó lè kọ òyìnbó. Is a learned person. Ẹ wò wọ́n. Is a learned person. Bó ṣe débi láàárọ̀, bó ṣe mú lẹ́tà fún mi láàárọ̀ yìí, kí mo ní kẹ́ lọ ṣe instantly.
Lọ ní kan gbé wọn wá.
Mo ní kọ́ lọ gbé wọn wá pé ibo lọ́wọ́ wà, mo ní lọ gbé wọn wá. Ẹ gbé wọn wá sí church. Wọ́n lè sọ òyìnbó. As in, can you speak very well?
Yes, I can speak fluently, sir.
Hmm?
I can still speak very well, sir.
Very well.
Yes, sir.
Okay, can you address our people, like greet them and pray for them, like just say something to them.
To God be the glory for the great thing he has done. Everywhere you are, by the blood of Jesus, you are covered.
Amen.
No weapon fighting against you shall prosper.
Amen.
From glory to glory in the name of Jesus.
Amen. Amen. Ó dà, it is well. Kí wá iṣẹ́ wo lè wá lè ṣe ẹlẹ́ẹ̀lẹ́ build kinní kan ìyẹn mo fẹ́ gbọ́ gangan.
Mo fẹ́ build project yẹn ti wà lọ́kàn mi láti bí 3-4 years, but kò sí capacity. Mo fẹ́ build generator tí kò ní lo epo, kò ní lo fuel, kò ní lo diesel, kò ní lo engine oil, kò dẹ̀ ní lo gas, metal fabricate metals.
Ẹ fẹ́ build generator tí ò ní lo Kò ní lo epo, petrol.
Bẹ́ẹ̀ ni sir. Kò ní lo epo. Bẹ́ẹ̀ ni. Kò ní lo petrol. Kò ní lo Bẹ́ẹ̀ ni sir.
Generator ò ní lo petrol. Ẹ̀ Generator tí ò ní lo diesel.
Kò dẹ̀ ní lo diesel. Bẹ́ẹ̀ kò dẹ̀ ní lo gas.
Kò ní lo gáàsì.
Kò dẹ̀ ní lo engine oil.
Kò ní lo engine oil.
Bẹ́ẹ̀ ni sir. It is metal, irin ló máa máa lọ irin, á dẹ̀ máa fún wa ní perfect megawatt, sir.
Let me ask you, is it possible?
100%.
Eh?
100% assurance, sir.
100% assurance.
Yes, sir.
Ẹ yọ ẹ jáwọn bá wọn comment náà. Ẹ bá wọn comment náà. Mo fẹ́ kẹ́yìn kan pè wọlé láàárọ̀ yìí. 07054900751. 07054900751. Bọ̀dá yìí láwọn lè build generator. Yeah, again.
Mo lè build generator tí kò ní lo epo, kò dẹ̀ ní lo fuel, kò ní lo diesel, kò ní lo gas, kò ní lo engine oil. Irin àti irin náà ló máa máa ṣiṣẹ́.
Irin àti irin ló máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣerú ẹ̀ rí ni?
Bẹ́ẹ̀ ni, du project yẹn sínú ọpọlọ mi is a simple technology. Èyìnbó tí ronú débẹ̀ ni sir.
Kí lẹ pé?
Èyìnbó tí ronú débẹ̀ ni.
Òyìnbó ò tí ronú débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Àbí kò yé mi títí wà láì sọ yìí.
Kò sí iye mi náà ni.
Èmi náà kò yé mi. Kò yé mi náà ni àjọ ṣe ń wò bá ń wo comment, bá ń wo ohun táwọn èèyàn ń sọ. Sáwọn èèyàn ló sá ló yá wọn náà ni.
Ó ti wá.
Ntẹ́lẹ̀ lè ṣe mo fẹ́ gbọ́. What do you say?
I call it a millennium power supply generator.
Millennium
Power supply generator. It is me that gave him the name. So this generator I'm saying, it will not use fuel, gas, diesel or engine oil. It is metal fabricate metals.
Ẹni generator yẹn ò nílò kíni?
Kò ní lo epo, kò dẹ̀ ní lo diesel, kò dẹ̀ ní lo engine oil, kò dẹ̀ ní lo gas. Irin ni ó máa lọ irin. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Generator tí ò nílò ṣé àwọn yẹn ti padà dé?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ bá mi share ẹ̀. This tí ò ní lo petrol, kò ní lo gas, kò ní lo diesel, kò ní lo engine oil.
Kò ní lo engine oil. Metal fabricate metal.
Yóò dẹ̀ múná wá.
Bẹ́ẹ̀ ni sir.
Generator ó dẹ̀ máa múná wá.
Bẹ́ẹ̀ ni sir.
Kò dẹ̀ ní lo gas, kò ní lo petrol. Kí wọ́n ló máa power ẹ̀? Kí ló máa power ẹ̀?
Nǹkan tí tó jẹ́ àṣírí rẹ̀ tó gbọ́dọ̀ wà lọ́wọ́ tí wọ́n táwọn gbọ́dọ̀ sọ jáde ni.
Ẹni kí ni?
Mo ní nǹkan tó jẹ́ àṣírí ibẹ̀ tó wà lọ́wọ́ tiwọn tá a gbọ́dọ̀ sọ jáde nínú.
Ẹ́.
Àwọn kan tó ní kí báwo ló ṣe máa kí ló bá kẹ́ ọ.
Ẹnìkan lábúrò àwọn náà ṣerú ẹ̀. Ṣé bẹ́ẹ̀?
Ó ní ká máa ṣe kó máa tà.
Kí wọ́n ṣe kí wọ́n tà. Tẹ́ bá tẹ̀ kọ́ fẹ́ ṣe ẹyọ̀kan náà, báwo lẹ ṣe máa ṣe?
Ẹyọ kan yẹn náà ni mo ní kí n tiẹ̀ kọ́kọ́ gbìyànjú kí n ṣe. So when I show the world, tó bá rí iṣẹ́ yẹn, pé wọ́n máa fún mi ní.
Bẹ́kẹ́ tó ṣe, kí lẹ nílò?
Mo ní the tools àti.
Ẹ nílò support.
Bẹ́ẹ̀ ni sir.
Mo gbọ́ tẹ́lẹ̀ ẹ nílò ká ẹ ṣe ń bì kan.
Tó máa wà privacy.
Tó máa ní privacy.
Bẹ́ẹ̀ ni sir.
Ibì kan tó máa ní privacy.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yin nìkan lè máa wà nínú bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ó yà mí lẹ́nu náà.
Àwọn ọpọlọ òyìnbó ni.
Ó yà mí lẹ́nu. Jẹ́ ìjáwọn yòókù wọlé náà. 07054900751. Ẹ pè wọlé. Mo fẹ́ káyè kan ó sọ̀rọ̀ lórí ẹ̀ pé is it possible building generator tí ò ní lo fuel, kò ní lo diesel, kò ní lo gas, kò ní lo nǹkan kan, á dẹ̀ máa múná wá bá ń gbé sọ́dọ̀ wọn? Mo fẹ́ káwọn èèyàn kọ́ pè wọlé náà. Mo fẹ́ káwọn èèyàn kọ́ pè wọlé náà pé so possible. Ṣé kò tí ń wọlé ni? Tí bíbá yìí ó ń kọ́ọ̀tì ni. Ó ṣe ń wọlé ló ń kọ́ọ̀tì. Mo fẹ́ káwọn èèyàn kọ́ pè wọlé náà. You can build a generator.
Yes. That will not use fuel, diesel, oil, diesel or gas, or engine oil.
that will not use fuel, kò ní lo diesel, kò ní lo gas, Ó dẹ̀ máa múná wá.
It is metal fabricate metals. Á jẹ́ máa fún wa ní fabricate metals.
Eh? Metal
Irin ló máa lọ irin.
Metal fabricate metals.
Irin ló máa lọ irin.
Ìjà lè ran àyànmọ́ bọ̀dá yìí lọ́wọ́. Ìjà lè ran àyànmọ́ bọ̀dá yìí lọ́wọ́, wọ́n ti kú wọlé. Ok. Ìjà lè ran àyànmọ́ bọ̀dá yìí. In fact, ilé òun sọ̀rọ̀ nípa owó, this no money. Like, can we encourage him? Is it possible? Mo fẹ́ gbọ́ láti ní àwọn yẹn wá. Is it possible? Ṣé irú ẹ̀ sì ṣe é ṣe? Mi ò rí ẹni tó ṣe irú ẹ̀ rí o. Generator ẹ̀ ní da petrol sí, àbí?
Bẹ́ẹ̀ni sir. Ẹni da diesel sí, ẹni fix ẹ̀ pẹ̀lú gas. Kò dẹ̀ sí àyè engine oil kankan bẹ́ẹ̀. Kò sí smoke, no smoking, no wire.
No smoking.
Ṣé mo pé tẹ bá
No smoke. Àti kò ní sí èéfín.
Kò sí èéfín, kò sí, there's no exhaust.
Ẹ̀ẹ́n.
Yes, sir.
Omi ńkọ́?
Olómi.
Ah.
Kò lóhun kankan sir.
Ah. Tí kìíní bá rí bẹ́ẹ̀ kọ́, pásítọ̀?
Ọlọ́run ràn yàn mọ́ wọn lọ́wọ́ náà ni.
Ẹ́n?
Àwọn tí gan ti sọ̀rọ̀ ìtínú sa ibi tá a ti bá wọn yẹn tí ò ní retí mọ́ ló máa wà níbẹ̀ yẹn.
Ibi tẹ́ ti bá wọn.
Ẹni tí ò ní retí mọ́ ló wà níbẹ̀ yẹn sà. Àwọn tí ò ní retí mọ́ rárá.
Ló wà níbi tẹ́ ti bá wọn.
Látàbújá kí wọ́n máa mú bẹ̀ yẹn. Kò sí retí mọ́, wọ́n ti ń ṣàgbàtì olóko, wọ́n ti ń mu ọtí, wọ́n ti ń mu, wọ́n ti ń fa sìgá. Ibẹ̀ láti bá wọn láàrọ̀, ẹni tí ò ní retí mọ́ rárá ló máa ń wà níbẹ̀ yẹn sà.
Báwo ni báàgì? Àwọn aṣọ yẹn. Báwo ni? Ẹ̀ǹlẹ́ o. Ó dẹ́ wù mí káwọn èèyàn pè wọlé o. Mo fẹ́ kí n bá bọ̀dá yìí sọ̀rọ̀. Àwọn èèyàn kan wà tẹ́ pé àwọn tún lóye. Ó wù mí kán pè wọlé, kán bá wọn sọ, kán béèrè pé how manage, how possible. Irú àwọn ètò ẹ̀kẹ́ ìtọ́ ẹ̀ pé possible o.
Yes, sir.
I invest lé wọn lórí o.
Yes, sir.
Ah.
It is possible, sir.
Ẹ́.
It is possible, 100%.
Wọ́n tún ní assurance yẹn pé ó yà máa ṣiṣẹ́.
Ẹ láṣọ láti bèèrè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
So ẹ wá lẹ nílò òbí kan tó jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀yin nìkan lè máa bẹ lọ síbi kékeré kan, àyè máa gbà yín nìkan nínú ibẹ̀ gbẹ̀lẹ́ da gbogbo tẹ́ fẹ́ ṣe sí. Ọ̀dà. Eléyìí lágbára o. I'm hearing this for the very first time. Bank type number 07054900751. Mo fẹ́ kéèyàn díẹ̀ pè wọlé. Mo fẹ́ kẹ́ pè wọlé. Pàápàá yín tẹ́ tún lóye. Èmi ń ṣe ń gbọ́ ilé for the very first time. Ẹ̀yin tẹ́ tún lóye, mo fẹ́ kẹ́ pè wọlé. Ẹ bá ń béèrè bó o ló ṣe máa jẹ́, how manage, how manage, how manage. Ẹ gbọ́. Wọ́n ní kí ni capacity ẹ̀ máa jẹ́, kí ni kVA ẹ̀ máa jẹ́?
Ó depend lórí alternator tó bá ń lò. Ó depend lórí alternator tó bá ń lò.
Ó depend lórí
Alternator tó bá ń lò, alternator tí mo bá gbé sí. Tí bá ti fẹ́ kó lágbára sí, irú alternator tí máa gbé sí náà nìyẹn. Ó depend lórí alternator tó bá ń lò.
Alternator wo lẹ́yìn fẹ́ fi sí ní tẹ́fẹ́ ṣe?
Tí mo bá kọ́kọ́ fẹ́ ṣe sample fún world, màá kàn ṣe pé tó kàn lè gbé gbogbo church yìí, kàn fi mọ̀ pé.
Ẹ́ ètò lè gbé gbogbo church yìí. Ẹnu àti ìmọ̀ bóyá lè gbé ń jíṣẹ́ mọ́ ó ló lè gbé náà.
Ṣe rí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ pè ní unending power supply because agbára ẹ̀ ò lópin. Ṣe mọ̀ pé tẹ bá on genset, tẹ bá plug fan, tẹ bá plug iron, ó sì máa dọ̀ bọ̀. Eléyìí kò sí nǹkan tẹ bá plug, ó sì ń ṣiṣẹ́ lọ ni.
Níta ẹ̀sọ́ yìí bá ń pín ní nọ́mbà yìí. Hey, ẹ̀yin èèyàn wa, ó lágbára. Àwọn máa gbé sample wa, wọn àti ìsìn kankan yóò ṣe ṣe báyìí ni. Àbí ẹ ti ṣe ẹ gbé sample wa ni?
Àti bí example yẹn náà ni assistant mi.
Ok, kí lẹ rí inú ọ̀rọ̀ wọn?
Tó sọ ó wà considerate, tó make sense, but nǹkan tó lè jẹ́ káwọn èèyàn concentrate pẹ̀lú life.
Tó bá rí bẹ́ẹ̀ ni.
Sample, yeah.
Nǹkan tó jẹ́ káwọn èèyàn bá rí ẹnu.
Let's see.
Even àwa gan, the way tá a ṣe máa present ẹ̀ àti yàtọ̀.
Díẹ̀ ń gbọ́ nǹkan fẹ́ sọ.
Sórí ìkìlẹ̀ wa.
Mo wà lórí, mo fẹ́ béèrè àwọn certain questions lọ́wọ́ fún.
Ó yẹ gbà wọn náà fẹ́ bẹ̀rẹ̀ àwọn question kan lọ́wọ́ yín.
Good morning, ma. Ẹ káàárọ̀ ma.
Good morning, sir.
Yes, ma. Yes.
Mo fẹ́ béèrè mo fẹ́ pé ní generator tí ò ní lo
Epo sà, epo, kò dẹ̀ ní lo fuel, kò ní lo.
Wọ́n kàn máa gba tíkẹ́ẹ̀tì.
Hello, ma.
Bẹ́ẹ̀ ni ma.
Mami Bọ́lá, God bless you, ma. Yes, ma. Yes, ma.
Most hospital àti most àwọn businesses ńlá ní Nàìjíríà will be able to
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
benefit from it.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ma.
Kí ló wá ṣẹlẹ̀ tí ẹ̀ ṣe síta láti òkè tó jẹ́ pé ẹ̀ ṣe àbí torí
Mummy, yes ma, ẹ ṣé gan ma. Ṣe rí iṣẹ́ tí mò ń sọ yìí, kò kí ń ṣe nǹkan tí èèyàn kàn lè dédé máa pariwo, because àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ táwọn fi ń jẹun, iṣẹ́ epo làwọn fi ń jẹun Nàìjíríà.
Máa bèrè sí ẹṣin ma.
So ó gbọ́dọ̀ wà privacy, that is one. Ah, nígbà tí mo dẹ̀ rí i pé Àgbàlá Gabriel, they are there for me to assist, that is why I bring it out.
Yeah, that is why I think God Nàìjíríà Àwọn tó máa ní àwọn lè ṣe kankan tán àti lè ṣe lọ́pẹ̀lú tó kọ̀ jẹ́ pé opportunity ni wọ́n. But torí àgbà Gabriel gbé sí ayé ló ṣe jẹ́ kí irú mi kí mo máa ń follow Àgbàlá Gabriel tẹ́lẹ̀tẹ́lẹ̀ for very long time, because ìyẹn bá comment wọ́n kí n sọ̀rọ̀ lórí ẹ̀. But tó pé ẹ̀hẹ̀ torí ilé ìtọ́jú wà ìwò pé it will be a very good innovation for Nigeria.
For the world, ma, for the world.
Káṣí kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlú tiwa ń bíbá iná.
Okay, ma.
Bàbá mi lè introduce ẹ̀ sí all over the world tí nípa tí supply ẹlẹ́ wọn náà tó pọ̀ ní tiwa báyìí.
Scarcity. Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Bàbá ṣe inú ilé wa tán.
Bẹ́ẹ̀ni ma.
Àwa lè dá gbogbo ẹ̀yà ìgbọ́yé wa bá wa dá sí.
Bẹ́ẹ̀ni ma.
So really sọ̀rọ̀ this time around yẹn, because irú ẹni tó bá ní business tó run, ó ń pa ọrọ̀ ajé àwọn èèyàn púpọ̀ lára jù.
Bẹ́ẹ̀ni.
Tí rule bá wà, kíní ẹnì kejì, ẹnì kẹta, wọ́n bá ti fi lè máa sọ síta pé, "Ah, eléyìí má tún rí báyìí o báyìí."
Generator tí ò lo diesel, tí ò lépo, tí ò lo oil, tí ò lo gas.
Tí ò lómi.
Èmi tí gbàgbọ́.
Kò tún yé fún.
Ọlọ́mọdé làwọn máa ṣe. Ẹ ó yá. God bless you, mami. God bless you, ma. Torí time.
Mo ní pẹ̀lú gbogbo all the tribulation.
Ẹ ògo ni fún Jésù, ògo ni fún Jésù. Ògo ni fún Jésù. Amen, amen, amen. God bless you, ma. Thank you so much, ma. So níta máa ṣe ni pé a máa fún wọn support.
Thank you, sir. Yes, sir. Hallelujah.
Wọ́n ṣebí wọ́n ní try and àbíkí náà ti gbé náà.
Try and see.
Ṣé try àbí òun náà gbé náà? Ọlọ́ ń bọ́ náà ti lè build ẹ̀ gan, ń bọ́ náà ti lè.
Kò síbi tí mi lè lò.
Agbọ̀nà camp. Very good. Ibi tí wọ́n máa lò wà.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n máa lò wà. Hello, sir. Yes, sir. Yes, sir. Daddy Ayọ̀. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Bẹ́ẹ̀ni. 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 Yes, sir. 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 Ẹ ṣé, sir. Thank you, sir. Daddy Ayọ̀. Ẹ ṣé, sir. God bless you, sir. So ẹ jẹ́ n bí ilé ìgbésẹ̀ kan wáyé tí ẹ padà sábùjá tí ẹ ti wá, kí ló dé? Gbàtẹ́ ti dé tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́, kí ló dé padà sábùjá?
Ìgbà tí mò ń kúrò l'Àbújá Ìgbà tí mò ń kúrò l'Àbújá, mo kúrò pẹ̀lú mo fi apartment tí mo ń lò sílẹ̀, mo kó gbogbo àwọn nǹkan tí mo ní with hope pé mi ní wá síbẹ̀ mọ́, pé iṣẹ́ tí n bá iṣẹ́ tán bẹ́ẹ̀ náà máa settle down síbẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
So mo lè àwọn pé tí n bá padà sí Àbújá, kò sówó bíbí àgàn tó jókòó, mi ò rówó gba ilé ká máa sọ Àbújá tó jẹ́ pé nǹkan wà expensive.
Lẹ ṣe padà mọ́.
Mo ṣe padà mọ́ pé kí n
Ṣé màmá tó bí yín kọ́?
Wà ní Kwara State.
Mummy yín wà Kwara State up till now?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà láì. Bàbá mi náà wà láì.
Daddy yín náà wà?
Yes, he was a retired police officer. Yes, sir.
Wọ́n sì wà láyé báyìí?
Wọ́n sì wà láyé.
Ṣé ẹ máa ń gbóhùn wọn, ẹ máa ń bá wọn sọ̀rọ̀?
Ó ti tó bí 2 years tí mo ti lọ lé last.
Ó tó bí 2 years tẹ̀tí lọ last. Kí ló dé lọlé?
Kò sówó.
Ẹ́?
Kò sówó, mi lọ lọ nígbà.
Máa tẹ má gbé sí speaker bá wọn sọ̀rọ̀ pé mo gbọ́n tó sọ. Ó dà, ó dà, a máa fún yín outcome. A fún yín outcome.
Thank you, sir.
Mi ò ní béèrè ohunkóhun fún wọn báyìí. Ẹja wo tó fẹ́ ṣe. Àwa tọ́lọ́ máa fẹ́ lò, Ọlọ́run lò wá láti tì wọ́n lẹ́yìn. Mi ò ní sọ pé káwọn yẹn ṣe nǹkan kan. Àwọn tọ́lọ́ ń bá fún ní view ẹ̀ pé, ah, wọ́n dà pé nǹkan ń bẹ lára máa yí lóòótọ́. Àájọ dìde láti ṣe nǹkan fún wọn. Èmi mi ò fẹ́, mi ì fẹ́ plan, result ni mo fẹ́. A fẹ́ process, result gan la fẹ́ rí.
Iṣẹ́ tọ́lọ́run ti parí ni, daddy.
Ẹ́?
Iṣẹ́ tọ́lọ́run ti parí ni, sir.
Ọ̀dà bó bá ṣe wá ń lọ, èmi náà ò ní jẹ́ kí tí yín ó di sí i. Àmì ní jẹ́ kí tí yín ó di sí i. Every week ẹ máa rí n tó ń ṣe. At least tẹ́ ẹ bá rí support, yóò gbẹ̀yìn tọ́sẹ̀ mélòó, àbóṣù mélòó, àbọ̀dún mélòó?
Tí mo bá rí support, 2 months tí tó máa pa, máa gbé project yẹn jáde.
Tẹ bá rí support, 2 months tó, ẹ gbé jáde.
Bẹ́ẹ̀ni, within 2 months máa gbé The world will see.
2 months tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ sure?
Yes, sir.
Ó dà but ẹ máa nílò support, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ó dà, èmi ò ní báwọn béèrè ohunkóhun, mi ní ká dá ohunkóhun. Kò tí ì tó time fún yẹn. Àwọn tọ́lọ́ máa fún ní irú point of view lápá wò pé okay, let's see what ẹja wo ohun tó lè ṣe, ẹja wo ohun tó lè ṣe. Èmi náà dẹ̀ ní gbàgbé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Àní gbàgbé irú àwọn èèyàn bẹ́ẹ̀, because fún yẹn láti gbé vision jáde, fún yẹn láti carry out àyànmọ́ tó wà nínú, it takes support.
Yes, sir.
Tí ó bá bẹ̀rẹ̀ nsìn, à ń lo support.
Yes, sir.
So mi wà ní bá sọ pé mi ní ká dá nǹkan kan, mi ní ẹ má gbà káǹtì síbẹ̀, mi ní kí a ṣe donation fún ẹni tó lọ́n bá wò pé ẹni tó lọ́n bá tí ẹ̀mí Ọlọ́run bá mi sínú ẹ̀ pé n tó fẹ́ ṣe yìí, ẹjá ràn lọ́wọ́ káwo ohun tí ó lè jẹ jáde láti inú ẹ̀. Ẹ jẹ́ rọ àwọn oníbẹ̀ kan gbéra, èmi gan ó dúró tì í dágbágbá. Ẹni tó lọ́n bá fáwa náà, wa náà ó ṣe fún un. Mo fẹ́ wo ohun tó fẹ́ ṣe yìí, because kéèyàn tó débi kó tó máa ní "I can do this, I can do this", àárín àwọn ọmọ gbóná ti lọ mú un. Ó dẹ̀ gbóyìnbó, ìwé tó kọ lélẹ́yìí, ìwé tó kọ ní, ó gbọ́ English, òun ló kọ ilé yìí. Kéèyàn tó lè kọrú nǹkan báyìí sílẹ̀, kéèyàn tó lè kọrú nǹkan báyìí sílẹ̀ dájú. Ṣé kàwé ni? Ẹ kàwé, kí lẹ kà gbọgbọgbọ?
O level náà ni.
Ó level lẹ kà lẹ́wọ́n lẹ kàwé. Mo ní sẹ́ kàwé ní ẹ, kí lẹ kàwé ní O level? Ẹ lọ yunifásitì, ẹ lọ poly, ẹ serve lẹ́dẹ̀ wá kọ́ English báyìí. Dájúdájú tọkùnrin bá tó kàwé, but it's 48 years. Kò pẹ́, kò pẹ́, kò pẹ́ jù, àbí? It's 48 years now. Èmi gan mú sẹ́wàá gan, mò ń lọ school.
Yes, sir.
I'm going to school. Mo ti ń kàwé sí. So it is well.
Amen, sir.
Metal fabrication engineer. And let's see what, ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run lè gbọ́wọ́ wọn ṣe. Ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run lè gbọ́wọ́ wọn ṣe. So màá wá máa gbé wọn ní fídíò ibi tán bá dé, ibi tán bá dé, bí wọ́n ṣe ń ṣe, ibi tán bá dé. Ọjọ́ tó bá fẹ́ múná wá, bí màá ṣe wà, bí màá ṣe dúró náà ní bóyá iná dà. Wọ́n ní ó ṣeé ṣe. Ọlọ́run fún yín ṣe o, Ọlọ́run fún yín ṣe o. Wọ́n ní ogun táwọn nílò, wọ́n ní ojú irin lọ, àbí?
Bẹ́ẹ̀ sir.
Irin lẹ́lẹ́ nílò, irin ó dànù máa dìde àti irinṣẹ́, irin àti irinṣẹ́. Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé wẹ̀yìn yẹn wá. Mo ní gbé wá fún yín kẹrin ni o. Wọ́n fẹ́ ṣe generator tí ò ní lo petrol, kò ní lo diesel, kò ní lo gas, kò ní lo Oil, engine oil, kò ní lo omi.
Engine oil. Kò dẹ̀ tún ní ṣèfín.
Kò ní sí èéfín. Yóò ṣojú wa.
Kò dẹ̀ ní wọn pariwo.
À yóò pariwo.
Kò ní pariwo.
Ẹ
Kò ní pariwo.
John yóò pariwo náà.
Kò ní pariwo. Kò ní máa dún bí ẹ̀jẹ̀ gbúrúrúrú. Ó rẹ̀ pé ibi tá a bá mọ̀ tẹ̀ sí, ó lè máa ṣe
Náà fabricate.
Ah, tó bá ṣe é ṣe, ó ti di project àgbàlá.
Yes, sir.
Yes, sir.
Àwọn là ń sọ báyìí o.
Certified.
Kí ló sì wọ́n tó mú kọ́? Ah, yes sir, tó máa possible sir. Kí náà pè ní ilé development kan ti bá orílẹ̀-èdè nìyẹn.
Yes, sir.
Ah ah, bọ̀dá sí oṣù ọ̀.
Ọlọ́run ló fi hàn mí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ọlọ́run ló fi hàn mí, kì í ṣe mi.
Ẹ abẹ́fẹ̀ when I saw his work. Ẹ má fúnlẹ̀ tí ẹ má ti sọ pé ẹ rà lọ́wọ́ ẹ̀ náà, ẹjọ́ ṣe náà, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́ rí iṣẹ́ náà, ẹjọ́ ṣe náà, ẹjọ́ ṣe náà. Ah, mo ń ṣe life lọ́wọ́ ẹnìkan fún mi Christmas gift. Ẹ ṣé o, God bless you so much, ma. Jẹ́ kí wọn. Ẹ ṣé máa mi. Ẹ ṣé máa. Ẹ màámi, ẹ máa ṣé o, God bless you, ma. Ẹ ṣé ma. Àmín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo ń ṣe life lọ́wọ́ ni mo rà láti Christmas gift. Ẹ ṣé ma. Orí life mo wà. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo dúpẹ́ gan mà. Mo dúpẹ́ mà. Ẹ ṣé mà. Mo dúpẹ́ o. Ẹ ṣé mà. Ẹ thank you, mommy. Thank you, ma.
Thank you, ma. Thank you, ma.
Ẹ ṣé gan.
Thank you, ma.
Ẹ ṣé, màá máa pè é later. Ẹ ṣé gan, sir.
Yeah, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. So, Mama jẹ́ kẹ́ mo bá ṣe ń lọ. We bring him life and life and life and life and life and life and life again. Àṣeyọrí òbọ̀dá.
Àmín Jésù.
Àṣeyọrí òbọ̀dá.
Àmín Jésù.
Àṣeyọrí òbọ̀dá.
Àmín Jésù.
Ọlọ́run ó lò wá láti sponsor tẹ́fẹ́ ṣe.
Àmín lórúkọ.
Ẹja wọn tó lọ́ọ́ fẹ́ ṣe. God bless you. Ẹ ṣé o.